Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn tó máa ń dúró kí èèyàn kí àwọn kó tó kíyàn, because èèyàn kan ló sọ pé òun ò kí ń fẹ́ tètè kíyàn, òun máa ń fẹ́ kọ́kọ́ kí òun, á dá wọn lóhùn. Mo wá ní is wrong. Sometimes èèyàn máa ń mọ ẹni tí èèyàn máa kọ́kọ́ kí, because I have a lot of people in my life tó yẹ pé tí n bá dé ibì kan tí mo mọ̀ pé wọ́n máa wà ńbẹ̀, mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣé wọ́n ti rí wọn kí n lè kí wọn, because mo mọ̀ pé tí n bá kí wọn, máa reciprocate kíkí yẹn padà. Àwọn kan dẹ̀ wà náà tó jẹ́ pé mo máa hesitate láti kí wọn, because bóyá mo ti kí wọn rí tí wọ́n ò dá mi lóhùn dáadáa, àbí tí wọ́n gbójú sẹ́gbẹ̀ẹ́, àbí tí wọ́n ignore mi, ó máa nìyàn lára láti kírú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn. But mo ní kí wọ́n máa dúró pé kí àwọn èèyàn kí òun kóun tó kí wọn, because a lot of times wọ́n á ti rí nínú ìwà èèyàn náà pé onítọ̀hún yẹn kò kàn fẹ́ kíyàn, tó máa dúró káwọn èèyàn kí kó tó dá wọn lóhùn. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. Mo á ní kí n fi sọ̀rọ̀ kékeré. We don't have to wait for anybody to say hi to us. Àwọn kan wà tó yẹ pé no matter what, tó bá ń bẹ̀yàn sọ̀rọ̀ lọ́wọ́, tó bá rí wa ní gatherings or anywhere, eye contact wa, à ń mọ̀ pé wọ́n fẹ́ kí wa. Àwọn kan dẹ̀ wà tó yẹ pé tó bá rí wa, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ni pé inú wọn bàjẹ́. Àwọn míì máa ṣe bí ẹni pé wọn ò ríyàn. Àwọn míì wọ́n máa ṣe bí ẹni pé ó ní whiplash, tó máa ṣe báyìí, tó máa gbójú sẹ́gbẹ̀ẹ́. And sometimes ó lè radiate sọ́dọ̀ àwọn bóyá ọkọ yàn àbí ìyàwó yàn àbáwọn ọmọ yàn àbáwọn family yàn, because ẹlòmíì tí èèyàn bá ti ní fallout pẹ̀lú wọn, wọ́n ti ní fallout pẹ̀lú family members yàn nìyẹn. Àbí àwọn ọ̀rẹ́ míì tó yẹ pé ass kissers ni wọ́n, tó yẹ pé torí oní fallout pẹ̀lú ọ̀rẹ́ wọn kan, tó bá rí ẹ, wọn ò ní fẹ́ kí ẹ, àwọn lọ́nà ìṣòro wọn. But nǹkan tí mo kàn sọ fún ni pé kó má máa hesitate láti kíyàn. Ojú lọ̀rọ̀ wà ń gbà mí o, because tó bá wó èèyàn tó ṣe bẹ́ẹ̀ pé òun ò rí ẹ, ọ̀ tó kí wọn kó ṣọ̀yàyà kí ẹ, tó kàn brush aside pé hi, or kó ṣe bẹ́ẹ̀ pé òun wà bothered pẹ̀lú ẹ, you don't have to say anything to irú èèyàn bẹ́ẹ̀ yẹn. Or ẹni tó ti kílẹ̀ kíní tó dẹ̀ lóhùn, tó kílẹ̀ kejì tó dẹ̀ lóhùn, kí ló ń kílẹ̀ kẹta fún? No, tó bá mọ̀ pé òun fẹ́ kí ẹ, wọ́n á kí ẹ, because àwọn èèyàn máa ń prioritize èèyàn ní ìgbésí ayé wọn ni. Some people wọ́n láwọn tó fẹ́ kí, some people wọ́n láwọn tí wọ́n fẹ́ kí. So tó bá fall into the category pé wọ́n fẹ́ kí ẹ, don't bother them. Ojú ọ̀run ó ti tó ẹyẹ fò láì fi ara kanra rárá, and they are not paying your rent. Tó bá tẹ̀ ń pay rent yàn, kọ́ má pay ẹ̀ mọ́. So wọ́n tí mo sọ fún yẹn, but don't be waiting for people to say hi to you, because after a while people get tired of it pé why tó yẹ pé mi wọ́n kọ́ máa kíyàn. And nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ ni pé ara àwọn obìnrin ló common sí, especially àwọn àtàwá láti Nàìjíríà, because àwọn ọkùnrin kan máa gbọ́ bàbá ni regardless of their ages. Àwa obìnrin náà la máa ní problem yẹn pé ta lè gbé ẹ, báwo ló ṣe bá mi sọ̀rọ̀, and it's the culture, kò sí nǹkan tá a lè ṣe sí. But tíyàn bá kí ẹ pẹ̀lú ọ̀yàyà, dá wọn lóhùn pẹ̀lú ọ̀yàyà, máa wò wọ́n bí ẹni pé wọn ò jẹ́ nǹkan kan, because ẹlòmíì nǹkan tó kó sára ló máa fi kí ẹ. Bóyá gbọ́ pé olówó lọ́wọ́, wọ́n á ṣọ̀yàyà mọ́ ẹ, bóyá nǹkan tó fẹ́ jẹ lára ẹ. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn rárá. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún, àfẹ́ tó bá sọ pé tòun ò tó. Nǹkan tí mo sọ fún nìyẹn pé if somebody say hi to you, kí wọ́n padà. Èmi ò rí nǹkan tó jẹ́ bàbàrà ni pé kíyàn kíyàn. Èmi máa ń kíyàn even tí n bá rí èèyàn tí mi ò ti rí tipẹ́, even on Facebook, tí mi bá rí pé èèyàn kan wá sórí Facebook for a long, long time, mo máa get in contact pẹ̀lú wọn. Kò bu ìyára mi kúrò, kò dẹ̀ add more to it. I always like to ask about people, báwo lọ ṣe yẹ kí pé mo poke nose sí business wọn, just to see how you doing, that's all. Màá dẹ̀ gbé fóònù sílẹ̀. Tó bá ti láwọn wà òkè pé à àwọn ò kàn wá sórí Facebook ni. Even family members mo mọ̀ pé wọ́n máa ń pè mí déédéé, tó pè mí mọ́, I will say hi to them. Kò ṣe kankan fún mi, kò túrún kankan lára mi. Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn ni kó wọ́n máa dúró pé kéèyàn kíyàn, because bí wọ́n ṣe bring everybody up ó yàtọ̀.
Ẹlòmíì ní ìgbéraga lára tó yẹ pé mo máa dúró kọ́ kí òun, and bó ṣe máa ń sọ Nàìjíríà, àgbó òfìfo ló máa ń dún wòrowòro. You don't need to wait for somebody to say hi to you in regardless of age. Wọ́n lè jù ẹ lọ, wọ́n lè kéré sí ẹ, kò matter to me. I've been to many parties tó yẹ pé àwọn bíi adopted sisters mi ní Los Angeles, I will look for them at parties. Tí n bá dẹ̀ rí wọn, máa béèrè lọ́wọ́ àwọn ọ̀rẹ́ wọn pé lágbájá ńkọ́? And some of them, they are in their 40s, some they are in their 50s, àwọn míì age group wa. I will say hi to you, kò ṣe nǹkan kan fún mi. So tó bá dẹ̀ reciprocate kíkí yẹn, màá fi kíkí mi síra mi, but I'm not going to wait for somebody to greet me kí n tó kí wọn, unless mo ti kí wọn bí ẹ̀ẹ̀mejì, bí mẹ́ta tí wọ́n shun me. I won't say hi to you anymore. I will leave you alone. And if you notice pé, ah, o mi kí ẹ, màá sọ reason tí mo fi kí ẹ, pé mo ti kí ẹ rí tó jẹ́ pé o shun me. And some people, ojú wọn ò dáa. Tó bá ti yọ glasses kúrò, tó ló máa ń ṣẹlẹ̀ sí mi náà, mo lè má rí èèyàn, because mo sì lọ sí wedding kan sìn, lady yẹn, mo rò pé mi rí party ni. Mo á pè wọ́n láti wà láfíà wọn. Wọ́n ní, "Ah ah, Mrs Èkó," báwọn ń kí mi. Mo ní pé wá sí wedding, wọn làwọn wá. Mo ní, ah, pé mi rí yín o, pé kó má bínú. Wọ́n táwọn tẹ̀ tún béèrè gift lọ́wọ́ mi, pé àwọn rí pé mò ń hágì, pé táwọn kọ pé mo ní mo máa mú wá, pé mi dẹ̀ mú padà wá. Mo ní kó má bínú, pé ojú dì ní, but mi tiẹ̀ rántí pé mo rí wọn ṣá. So imagine kí wá pè wọ́n, kó a máa bínú pé mo rí àwọn kinní kan. No, because tí n bá rí wọn tòótọ́, kò ní yá mi lára láti béèrè wọn. Màá wò pé òkè, bóyá nǹkan tí mo ṣe kò dáa, because conscience, ó yẹ kí gbogbo wa ní conscience. Nǹkan tá a bá máa ṣe fún yàn ni wọ́n máa ṣe padà fún wa. Kínú dẹ̀ má bí wa. Bàbá ṣe treat yàn, tó bá treat wa bẹ́ẹ̀, kínú má bí wa. Torí ẹ̀ ló ṣe dáa pé ká treat ara wa pẹ̀lú respect. Kò matter whether I am older than you or you are older than me, I will treat you with respect, and respect is reciprocal. Tó bá dẹ̀ tí má treat ẹ with respect, tí o ṣe bẹ́ẹ̀ fún mi, I will leave you alone. Not that I hate you, but mo mọ̀ pé I'm option in your life, I'm not a priority. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn, that's the only advice I give, because I'm not going to encourage somebody to do evil, because sometimes when people do evil and you cannot correct them, you are as much as guilty as them. Nísìnyí tí mo wà ní life, tó bá fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀, béèrè lọ́wọ́ mi, but mi ní purọ́ fún ẹ. The only thing ni pé màá kọ́ béèrè lọ́wọ́ ẹ pé kí ló fẹ́ ṣe, but I'm not going to lie to you or kí n encourage ẹ pé kò ṣàbúrú sí èèyàn, because Ọlọ́run ò fẹ́ àbòsí, Ọlọ́run ò dẹ̀ fẹ́ kà, and Ọlọ́run, mo believe pé Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe. So that's my advice to people. When people say hi to you, kò cost ẹ anything to say hi back. Ìgbéraga, ìgbéra ṣánlẹ̀ ni. Only God sits that high. O mọ ẹni tó máa need lọ́jọ́ ọ̀la, so don't look down on anybody. So nǹkan tí mo sọ fún ni, kọ́lọ́run máa mú gbogbo wa o, kọ́lọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Peace out, ire o.